Òní lónìí jẹ́ o, òní ní fíìmù Ìyá apá kẹta yóò jáde o ní aago 6 lórí Mide Martins TV. Ẹ̀yin tèmi, ṣe rí fíìmù part 3 Ìyá yìí, kò ṣeé mọ́wọ́ fíìmù ni o, kódà ó ní agbára gan, ó ń ṣe kékeré. Fíìmù tí gbogbo wa ti ń retí láti ọjọ́, ìyẹn Ìyá apá kẹta, òní ni ó jáde o ní aago 6 lórí Mide Martins TV. Ṣe rí níbi ìpolówó apá kẹta tí wọ́n fi síta fún wa, àfàìmọ̀ kí ìyá má lọ sí ẹ̀wọ̀n báyìí o, torí lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ ti dájọ́ fún wọn pé kí ìyá kó máa jẹ́ kí Pẹ̀lúmi àti Ìrèmídé kó máa bá bàbá wọn lọ, kí ó sì mọ́ harass wọn mọ́. Ìyá ò gbọ́ nǹkan tí ilé-ẹjọ́ sọ ọ́. Ẹ sì mọ̀ pé ẹni tó bá ti tẹ òfin mọ́lẹ̀, dandan ni kí òfin bá wí. Kọ́lọ́run má jẹ́ kí ìyá yìí kó jìyà lásán lórí àwọn ọmọ yìí ní báyìí, torí tó bá fi lè lọ sẹ́wọ̀n, kò sérè tó jẹ lórí àwọn ọmọ yìí náà lọ títí. Bàbá ni yóò jẹ ọrọ̀ ọbẹ̀ báyìí, torí bàbá náà tún sọ fún pé kó ní sùúrù, pé gbogbo nǹkan tó ń ṣe yìí, kò sí nǹkan tó máa gbà ń bẹ̀. Kò ṣeé má wo fíìmù ní fíìmù Ìyá apá kẹta o. Aago 6 ní òní ni yóò jáde lórí Mide Martins TV. Ṣe rí nínú ìpolówó tí wọ́n fi hàn wá nínú apá kẹta, níbi tí bàbá tó ti ń jáde lọ pẹ̀lú àbúrò rẹ̀, ṣe ni a rí tí Súnmisọ́lá, ìyá àwọn Pẹ̀lúmi, tí ó lọ dènà dé àti àbúrò rẹ̀ o, tí ó sì ń pariwo, tí ó ń bá wọn jà, tí bàbá tún ń pàrọwà fún pé kó ní sùúrù, àwọn lè yanjú ẹ̀ ní túbínùbí. Súnmisọ́lá ò gbọ́ o, àfàìmọ̀ kó má lọ sẹ́wọ̀n báyìí o. Kò ṣeé má wò ní fíìmù Ìyá apá kẹta yìí o. Aago 6 òní ní Mide Martins TV, ibẹ̀ ni yóò jáde sí. Mo ṣáà ṣe ládùúrà pé kí fíìmù yìí parí síbi tó dáa ni o, síbi tí àwa olólùfẹ́ fẹ́, torí bí ìyá ṣe ń bá a lọ yìí, àfàìmọ̀ kó má jẹ̀bi bọ ọ̀rọ̀ yìí báyìí o. Ikọ́ náà ni ìyá ṣàtẹnumọ́ ṣe ló ní ṣe ilé-ẹjọ́ ni ó bá òun bí àwọn ọmọ òun ni, ìyẹn Ìrèmídé àti Pẹ̀lúmi tí ó bá bàbá wọn lọ. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àánú tiẹ̀, ọ̀dọ̀ ìyá ni ó wà. Ìyá ò gbọ́ kò gbà nínú apá kẹta Ìyá o. Kò ṣeé má wò ní fíìmù Ìyá apá kẹta yìí o.